Junior Sango, àwọn ọmọ olówó àbẹ̀ ẹ̀ náà.
Máa fi àmọ́ àwọn pikin ni.
Ẹ kó bẹ́ẹ̀ náà ẹ fẹ́ la tó àbí. Smith la tu púpọ̀ mẹ́. Junior Sango, arrange yourself very well. Wà á kúdú mẹ́. Gbé wa lọ. Smith la tu original puku.
Ní kẹ́ gbọ́jà yẹn wá látijọ́ ẹ̀ ẹ̀jẹ̀ wá dá mi lóhùn. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀ o. Àbí ò wá ní ìwà wèrè náà? Ẹ ṣé àrísí kò gbọ́jà yẹn fún yín ni?
Chai.
Ẹ má da ọmọ Ọlọ́run dúró. Ẹ má da ọmọ Ọlọ́run dúró.
Ẹ máa pè yín padà. Máa pè yín padà.
Ẹ káàsán, bọ́dà.
Ẹ káàsán.
Yes sir.
Ẹ.
Ẹ jẹ́, ẹnìkan ló rán mi sí sà.
Ta ni?
Jésù ni.
Jésù ṣó ní kẹ́ wá kówó fún mi?
She what?
Ara ó sọ kí wàá fi ọ̀rọ̀ òun bọ́ yín ni.
Ẹ.
Ọ̀rọ̀ Jésù ń fẹ́ fi bọ́ yín lówùúrọ̀ yìí.
Ẹ jókòó.
Ẹ jẹ́ jókòó báyìí. Jésù sọ kí n sọ fún yín pé òpin ayé ti dé tán.
Jésù.
Ó sọ pé tópin ayé bá ti dé la máa rí oríṣiríṣi nǹkan àjálù tó máa ṣẹlẹ̀. Irú COVID-19, òpin ayé ló fà á.
Chai.
Tópin ayé bá ti dé ni àwọn àìsàn oríṣiríṣi máa ṣẹlẹ̀. COVID-19, nǹkan tó pè wá nìyẹn. Ebola, Lassa fever, nǹkan tó pè wá nìyẹn.
Lóòótọ́ ni.
Ó jẹ́ kí n sọ fún yín pé ìyàn á tún mú ìyàn. Ṣé mo kọ́ tó ń jẹyàn?
Iyàn àbí yán?
Ìyàn kò ní sóúnjẹ, àníwì kan mu, àníwì kan jẹ sẹ́nu. Ó tún sọ fún yín pé a kò ní rówó ná, a máa ṣe nǹkan tí èṣù máa tì wá pé ká máa ṣe, á máa tempt wa. Bí nǹkan bí oògùn owó.
Kí ló wá dé láyé?
Tẹ́ bá rí sìn nígbà Nàìjíríà yìí sìn, àwọn kan ti ṣe yahoo. Wọ́n fi ìgbẹ́ jẹ bread, yahoo plus náà.
Ìjọ ṣọ́ọ̀fì gbẹ̀jẹ̀ búrẹ́dì tí ń ní àbí?
Dé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Iná ló jó dọ́hun ni.
Pásítọ̀. Èyí pásítọ̀ sí gbogbo wà lọ́wọ́ yín.
Will you keep quiet?
Olúwa ló sọnù Psalm 105 verse 15.
Continue.
Ó sọ wípé ẹnikẹ́ni kò gbúdọ̀ dán ọmọ rẹ̀ wò, olùṣọ́ àgùntàn rẹ̀ kankan wò.
Ẹ̀hẹ́, òótọ́ ni. Má ṣe.
So ó wá sọ fún mi pé kí n tún sọ fún yín pé a kò gbúdọ̀ máa mu ọtí tẹ̀yìn mu yìí.
Irọ́ tí wo ni ẹ?
I no dey hear word.
Kò bá jẹgbó.
Ah, ẹ kàn ń wo eléyìí bíi trọ́fì, eléyìí ò ṣe trọ́fì kó lò ló.
Sọ̀rọ̀ sókè wèrè.
Ẹ gbọ́dọ̀ mú eléyìí tẹ́ bá mú.
Kí ló tún jẹ́ kólòs?
Ah,
Kí ló tún jẹ́ kólòs?
Tẹ́ bá mú eléyìí tó ṣe wà Irọ́ pásítọ̀, eléyìí ò ṣe fún yín o.
Ṣó máa ń dùn ní àbó máa ń korò? Ẹ jẹ́ ìwò náà bí wọ́n ń dùn àbí ó ń korò.
Ọwọ́ mi rèé o.
Ẹ jẹ́ ìwò bí ó ń korò àbí.
Apostle will hear of this.
Gàrí kóńgò kan after smoking ṣe drinking ó máa ń wọ̀. Smoke up. Jẹ́ kó dé kó pé kó mọ̀ kó tó ń sá. Sánà láì tíya, sánà smoke ya. Jẹ́ kó dé kó pé kó mọ̀ kó tó fẹ́ sá. Nígà kò mọ nǹkan tí nígà jẹ tẹ́lẹ̀ ikú o. Smoke up. Nígà fẹ́ lọ ṣàfarawé, ó fẹ́ fi koríko pẹ̀lú ewé. Kò mọ̀ kó ojú àgbo béèyàn bá fi koríko. Ọ̀jẹ̀ gbó ló ń relé ọ̀fàgbó. Marijuana estate. Ọ̀fàgbó ló ń relé ọ̀jẹ̀ gbó. Àwọn ọmọ igbó fi. Ọ̀fàgbó ló ń relé ọ̀jẹ̀ gbó. Àwọn ní marijuana estate. I've been so many places, I've seen so many cases, I've been so many places, I've seen so many